La couleur du bonheur dépend de la perception de chacun. Si tu n'as pas les moyens de me décharger, évite de me charger. Trasier sèche patron, la force tranquille.
SAINT-JO, laisse les gens parler. À cœur vaillant, rien d'impossible. Allons seulement.
Ali Nono, c'est le Ghana. Medgay Gabriel. Manda Martina Ke Kiblosada.
Baboué. Yé Sebo. Kanda. Mambli Poleta Niengio. Emia Ke Kiblo Aobi Kanya Ti Yebe.
Malaga Melo Melo. Angeble yese bleso se boble ya lubwe.
Oh yeah.
Soju ẹjọ́ ó fún ma jẹ́ belu kanda.
Papa Guilé Grégoire, l'homme dur.
Múra yàn mú ọtún sọ́ọ̀dì àǹsùn àwọn ojú oge. Mọ̀yà jẹ́ sọ̀jú ajá ó se yan ni. Dádì mọ̀mọ́ ọ̀sẹ̀ yan ni. Mọ̀mọ́ ọ̀sẹ̀ yan ni. Délé mọ̀mọ́ ọ̀sẹ̀ yan ni. Bàbá yìí pọ̀ wájà wọn jà nísọ̀yìn pọ̀ wájà wọn jà. Fọwọ́ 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 délé. Fọwọ́ fọwọ́ délé sùn wọn pọ̀ wájà wọn jà lé.
Mon petit Solo.
Dènà bàbá yìí pọ̀ wájà wọn jà lé. Abẹ́ àbá wá sí àbá fàǹsì ẹ̀sùn wọn pọ̀ wájà wọn jà ṣé dẹ́bìlì àjà wọn jà lé.
Ase dejo we. Ase Marie Brigitte dejo we. Brigitte tana de na do ananya. Apo na soja. Apo na soja. Président Ferdinand Asedo Algérie.
Nyɔnye nyɔdi yɛ fɔ o. Nyɔnye nyɔdi yɛ nyɔnye nyɔdi yɛ nyɔdi sɛ yɛ nyɔkɔ ni yɛ kɛnɛ.
Président Guy Saleh, propriétaire de Maquis Zanyota à Guiglo. Asa Obleyowe. Baou Espérant de Gueya, Edjibode.
Àjò sẹ́yọ lóde àti sẹ́yọ mojú o kẹ́nẹ́. Fọwọ́ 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 lélẹ̀.
Baba yi bawa jawanja, se won bawa jawanja, se deble jawanja le. Leslie Karim Oulia.
Asa pàtó Jose náà dẹ́jú o wẹ́. Mọ́nà náà bọ̀ ọ̀nà ìgbẹ̀yàdìẹ. Finance papier you know sumbo kanda.
Ma petite sœur Banto Patricia, merci pour tes bienfaits.
Mọ́ra ìtàní ẹ̀yí o blewu. Yé sẹ́bu. Friday nù ẹ̀sìn oṣù wọn kò kanda. Sí alẹ́ àṣẹ. Mọ́dà docteur pharmacien. Raista ní sitani ají yeble. Màá sẹ́yìn fẹ̀sán. Má dókè gbọ́jì. Yà ó sẹ́bu. Tẹ̀wá gbọ̀n àyìnlò tẹ̀ ó kanda.
Mon cher ami Keshi Joël, on est ensemble.
Tọ́pìẹ̀ tani ẹ̀yí ó gàdán. Pẹ̀kúrẹ́ màdẹ́tà ké pààyàn sẹ́dá.
Chitabo, Madie Clacladé. Maman Sapa Iresua, à des États-Unis. Bibliothèque yo, D'Angelo Rai, Ray Chenio.
Kagyan lɔ sa ibie. Ibo États-Unis lu yeble. Manda Winston Nimbo. Daoud David ke Panyaseda. Président Thierry Garcia. Ibo lɔ igba mi lu yeble. Ajé kwan ye kìgbà kó wọn o. Àmọ́ àṣẹ Gonzake. Président Alain Bade Point Batouabli. Maman Karachel, propriétaire de l'hôtel Sonia à Guiglo. Àṣẹ yìí náà. Ṣé wọ́n bọ̀ wá jẹ wọn jẹ́ o? Wọ̀wọ́ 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 lélẹ̀. Ṣé wọ́n bọ̀ wá jẹ wọn jà? Ṣé dẹ̀bìlì àjẹ wọn jálẹ̀?
Président Arnaud Lodé, Claude David, Keisi Parou, président des jeunes, Amawe Loyo, Miss Jamami, l'Américaine Choco. Ouh yeah yeah, ouh yeah yeah.
Bọ́wà ní di gbọ̀n yìí o. Bọ́wà ní di gbọ̀n yìí o. Àní di gbọ̀n yìí o. Bọ́wà ní di gbọ̀n yìí o. Ẹ̀yàn bla dé yọ̀ bla fẹ̀yìn kí ẹ. Bọ́wà ní di gbọ̀n yìí o. Bọ́wà ní di gbọ̀n yìí o. Bọ́wà ní di gbọ̀n yìí o. Kànyàn bá tú ọ bá so gẹ̀ bá tu yẹn bá so gẹ̀ nínú ẹ̀ sẹ́yìn sọ ni wọn. Bọ́wà ní di gbọ̀n yìí o. Bọ́wà ní di gbọ̀n yìí o. Bọ́wà ní di gbọ̀n yìí o. Kànyàn ló jẹ́ ọ̀bla tu wọ́n ma wá. Tẹ́lí mọ̀ lọ́jọ́ ọ̀bla tu wọ́n ma wá lọ́jọ́ ọ̀bla tu wọ́n ma wá lọ́lọ́ ẹ̀jẹ̀ tu wọ́n wọlé. Bọ́wà ní di gbọ̀n yìí o. Bọ́wà ní di gbọ̀n yìí o. Bọ́wà ní di gbọ̀n yìí o.
Seul le bête croit que celui qui est bon est bête.